Coming after me, ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, and ọlọ́dẹ rí mi pé mi ò sọ̀rọ̀. Òṣèlè lákọ̀ọ́kọ́ mi ò sọ̀rọ̀, òṣèlè kejì mi ò sọ̀rọ̀. Ìgbà tó wá di wípé o wá sọ pé don't record me with her, she's not my friend. Who the F are you? Tí mo fẹ́ bá jẹ́ ọ̀rẹ́, ṣé wọ́n sọ pé mi máa ń sọ̀rọ̀ ẹ ni? Sọ́ọ́rí wọ́n mọ̀ mí náà, anybody má mọ̀ mí ayẹyẹ ọlá ò mọ̀ mí pa. Nǹkan tó lè ṣe nǹkan tó ń ṣe yé ni wípé ó mọ̀ wípé Láìdé ò ní liver àti ever tan camera kó máa kó make video. Oh, you know mi ò ṣe rí ever. This will be the first time I don't do it. Ó ti mọ̀ sóò kan fẹ́ wọ́n kí ló ń gain, kí ló fẹ́ gain kó máa pull èèyàn down? You slide into my DM, you came into my DM, you started just because there was a time we met in Abuja in the program and photograph was taken. I posted a photograph of me and you because inú tèmi inú mi mọ́ mo tẹ̀ tí that was during my movie launch and I have a solo performance. I will be the only one on set. Solo performance, acting as a musician, acting as dancer, acting as a poet, acting as this, acting as narrator. You know, I'm a thespian. So, èmi ń ṣe solo performance, mo dẹ̀ wà ní rehearsal because I realized a lot of people sọ wípé the picture you posted, you knew it was not bad. Yeah, I wasn't in a rehearsal. Mo phone mo sọ mo tẹ̀ tọ́ phone mi. You claim you have been calling me that I should put down photo. I didn't see, mi ò rí kọ́, mi ò rí kankan gbà tí mo dẹ̀ máa rí tó máa pè mí. I went to put it down because tí tó pull it down, ó ti you abuse the hell out of you, you insult, rather you insulted the hell out of me. Àwọn ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju ẹni ọlá tí mi ò bá sọ̀rọ̀ ní yẹ̀ yẹn, tí mi ò bá sọ̀rọ̀ ní time yẹn, o ti wá, ok, o wá sí DM mi, o pè o lọ èmi ẹni ọlá. I don't brag, I made you. Oh, don't let me say the way it is. I made you. If I didn't give you that platform that year, nobody wants you in that movie. Talk less because I could play lead role. It was just because I kind of love your sense of humor. Oh my God, in fact, to me, if I'm to láti bẹ̀rẹ̀, I would say I'd rather be a comedian. Tó bá jẹ́ wípé part yẹn ló lọ ni, in fact, you'll be far better than a lot of comedians tá à ń rí sìn. Because you are a very funny person. I saw that comic potential in you. La ṣe máa ń sọ, la ṣe jọ́ rẹ̀ nígbà yẹn. Owó tó you come to public, you are saying you are not my. Ẹni lọ ṣe kó o ó dàgbé o get ẹ̀ ṣá. Ajẹ́bẹ́ni tó ń kọ́ rẹ̀ ló máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi ò kí ń kọ́ rẹ̀. My family are my friends. Mi ò ń kọ́ rẹ̀. In fact, kò sígbà tí mo bá rí any of my colleague tó bá check on me àbíkọ́ tí ẹ pè mí, Àǹtí Bímbọ́ ṣì wọ́n sì pè mí just 3-4 days ago. Wọ́n ní aláìjẹ́ mo ti gbúrò ẹ̀ tipẹ́ o pé àbáwo ni ṣàlàáfíà ni. In my head, in my gbà, mo jókòó, mo ní ah, àwọn èèyàn má ṣì wà o, àwọn èèyàn máa da o. Mo ní àti Bímbọ́, ah, ẹ jẹ́ ṣe people are like that. Àwọn èèyàn well, when I wanted to when I was planning my housewarming party, ibi tí mo ti mọ̀ wípé ìkà ni ẹ́, ibi tí mo ti mọ̀ pé ìkà ni ẹ́, ejò ni ẹ́, èṣù ni ẹ́. Ìgbà tí mo design, mo kàn ṣe just invitation o, just the design ni mo design yẹn mo ṣe ń gbà yẹn o. I'm so sorry if I'm not reading comments now. I will read later, but I quickly want to say what I wanted to say, then I will let people talk. I will really let people talk. Ìgbà tí mo fẹ́ ṣe design lásán ni mo kàn ṣe. I can remember Eniola was the first person tí mo send invite yẹn sí pé Eniola, ṣọmọ ìyẹn kò ń ṣe building yẹn, ò ń ṣe kìíní, kìí ṣe kejì, kìí ṣe kẹta, but building yẹn kàn mi ò. I don't post my life on social media. I don't post my children. I don't post anything about me. I don't really ṣe the little lẹ́kọ̀ọ̀kan just because kọ́kọ́ máa dàbẹ̀ ni wípé, oh, the page is not working. That is why you will just so no any choice left to me. I'm not like that. Eniola, I know the effort automatic. Eniola, when you go to any party, o máa gbé personal photographer, o ní media tiẹ̀, o ní gbogbo nǹkan sí kan tó ìwọ ni o ní gbogbo ẹ̀. Even in that party yesterday, you were struggling. O gbé wọn máa sáré edit ọ̀rẹ́ èyí tẹ́ bá ugly náà lè máa ṣe bẹ́ẹ̀ yẹn kí ló ah. Even the picture I posted, it was a picture phone. I even hardly have professional, but still, I hardly have professional photos. I know it's okay for brand to leverage on this digital everything, but I'm not fake. Sometimes I just feel like I'm okay. It's how I feel from inside. Ìwọ ni mo kọ́kọ́ say I send that invitation to you, Eniola. Me, just because I like you, ni. Then don't then I see some people saying that she doesn't want to be your friend. It is that is not, don't if you talk like that, you that you were not born that time. Tí mo sọ̀rọ̀ Eniola máa ń wá sílé wa. Eniola come to my father's house. Mi ìdílé bàbá ẹ̀ rí. Eniola come to my, ó máa ń wá, ó máa ń sùn, a máa jọ ń ṣe dáadáa. Èmi ò délé wọn rí. Ní ìdílé wọn rí báyìí lẹ́ẹ̀kan. So stop saying anybody that is feeling like why you she doesn't want to, why will I want to associate with Eniola Badmus? Anyway, kí má da gbogbo ẹ̀ pọ̀, let me make it clear. So ibi tí this wàhálà Eniola ti bẹ̀rẹ̀ pẹ̀lú mi ni mò ń sọ. Ibi tí Eniola ti bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi, òun ni mò ń sọ ẹ̀fẹ́ tí mo tẹ̀ kọ́kọ́ fẹ́ sọ. Okay, so I now sent the invitation to Eniola that I'm having my housewarming party. Eniola ò kò respond o, ó dẹ̀ ó rí báyìí, ó ti kéde, ó ti mark pé ó ti kà. She didn't respond. I did not know until 2 weeks after that because I was planning the party, so I was inviting people. Then later, I realized that most people, àwọn èèyàn tí ó tẹ̀ tó tẹ̀ ṣe industry people. Wọ́n ní, "Oh, like, oh, you completed it. Oh, okay, I'm so happy for you. I'll be there by God's grace. I'll be there by God's grace. I'll be there by God's grace." And on Facebook, people give badge, or what do you give here? Then thanks TikTok for your gift. Thank you. Then Instagram, please. It's not easy for me to be doing this, please. And I'm not reading comment for now because I don't want to be distracted.
And I'm not reading comment, that's one to later I'll read it. Give badge if you are giving badge here, at least. Because for me, I feel like I stoop so low. Because that's my table is Eniola ta ló jẹ́ ta ló já mọ́ tí màá explain ara mi. But the video out there is not, the video out there is giving, ah, no, now don't place me like that. Don't place me, don't video that video. No, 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 no. That is not me. That is not me. That is not me. But the reaction in the video is looking like I'm the troublemaker. Àwọn ìtò òun fẹ́ máa destroy image èèyàn. Eniola ọmọ àyíká o. Ìwọ dẹ̀ ló wá bá mi, ìwọ ló wá ṣe wèrè, ìwọ ló wá ń ṣe, ah, ayé ilé o. This lady is evil. Ìkà ni ẹ́, èṣù ni ẹ́, èṣù Eniola, èṣù ni ẹ́. Anyway, let me conclude this. So ìgbà tí wọ́n ọ̀nà tí mo realize wípé, ah, Eniola Badmus tí mo send ẹ̀ sí kò tiẹ̀ react. And now message her later pé, oh, it's still out of love, wípé àmúyá Eniola, I even sent my housewarming invitation party to you, oh, tiẹ̀ sọ nǹkan kan. Ó kàn ní no vex. The moment mo dẹ̀ rí no vex yẹn, mo ti rí wípé, ah, no, ah, eléyìí she's not, mo dẹ̀ filẹ̀. Then I was busy that time, nǹkan tí mo ṣe pọ̀, so mi ò ríro. She didn't come, ayé òyọ́lẹ̀. Then later, I think later it was the issue of my vehicle, and I just feel like it's not something to yẹ pé mo máa ṣe often. Ìyẹn tí ń ṣe ogun kí ni tipẹ́ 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 tipẹ́. Bóyá ọkọ̀ ṣe kan wọn, bóyá for your page náà ní kó má dàbẹ̀ pé you are not posting. Gbogbo ẹ̀yin tẹ̀ wá bíbá yìí, you can testify to tó o bá post in 3, 4, 5 days, àwọn èèyàn máa rò pé ó máa rò pé ó sick ni, àbúkọ́ rò pé kú, àbúkọ́ rò pé kò ti ṣe wọ́n fẹ́ ní understand pé bóyá o busy. So sometimes they are like material to post. That was why I posted it that time. Yeah, when I got my vehicle, that this is what I've always wanted, to match the color of my house. It was just like a rhyme, like something like rhyme that, oh, the color of your new house, and you now bought vehicles to match color of the house. So it's not something to. This same Eniola was the first person that came under my post to bully me. What is the meaning of èèyàn tí that time I realize, mo mọ̀ wípé I know how you people do na. Yín tẹ́ bá jọ tẹ́ bá ẹ̀yin tẹ́ jọ ń ṣe slay, don't forget that yín tẹ́ bá jọ ń slay lórí social media, lẹ́ máa ẹ̀ ó dàbí ẹ̀ tẹ́ bá jọ ń slay, ẹ̀yin lẹ́ máa ń jọ ń fake fake like and love náà dẹ̀ ni. So I realized at that time you people were posting other people's achievements àbí kìnìún náà. You didn't post it, me okay, but you want to give me congratulations. Why to jẹ́ wípé the only thing tó lè ṣe under post mi ni kó wá ṣe mockery of me, kó wá ṣe pẹ̀lẹ́ o ìyá landlord? Kí ló ń jẹ́ pẹ̀lẹ́ o ìyá landlord? How now? How? Àkọ́kọ́ invitation, wọ́n ti send invitation, ìwọ ni mo send ẹ̀ sí. Ẹ̀sẹ̀ àtẹ́lẹ̀ ká Eniola, ah, I just completed this house o. Ó yà kó torí mo ti mention ẹ̀ fún ẹ rí pé àmọ́ ṣe kọ́kọ́ níbi báyìí báyìí báyìí. Ìwọ yìí lò dáhùn, ìwọ yìí lò ṣe, ìwọ yìí náà ni mo wá send ìgbà tí wọ́n, ìwọ ló wá come under my post, wá sọ pẹ̀lẹ́ ìyá landlord. You even give me a call, ó tẹ̀ tó call tó sọ pé ah, tó bá àláìdẹ tí wọ́n wá sílé ẹ̀mí ò ní jẹun o. Ah, kí ló ń ṣe? Kí ni mo bọ̀ tó ó sọ pẹ̀lú bitterness. Àti ìgbà yẹn, Eniola, you've been bullying me. You have been bullying me. The rest of your messages, mi gbọ́dọ̀ gbé bọ́ta kó o kò lánàá gbàgà ń pè mí ní animalistic behaviour. How now? Kí la gbé lọ, kí la bá lọ, kí la bá bọ̀, kí la gbé, kí lẹ jù? Mi ò bẹ́ ṣeré pa, mi ò bẹ́ ṣe pé kí mi ò. How? The same way o lọ sórí page ẹni tó kí o like post lady yẹn rí, very calm and like godly lady tó kọ́ tẹ̀ bí o tẹ̀ rí, ó máa wà godly báyìí, and she's beautiful. O dẹ̀ lọ sódà comment yẹn, ìwọ bóyá kìíní yẹn, maybe bóyá kò bá ti má bí ọpẹ́ yẹn ní ayé ọ̀lànà tó yẹn, tó bá jẹ́ pé ó ti ní àwọn couple of times that she has posted things that I said, "Oh, well done," tó tẹ̀ tí or tó bá ti ní couple of times tó ti commend ẹ̀ rí, tó ti rẹ́rìn sí nǹkan tó ṣe, ó ṣe rí bí ṣe máa ń ṣe nìyí. Tẹ́ bá ti wo fóònù ẹ̀yìn, tẹ́ bá gbàgbà àwọn tó máa ṣe slay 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 yẹn, yóò àwọn slay yẹn bí ṣe máa ṣe nìyí. Ìwọ tó bá ti ń ṣe, tó bá ti sí ní kàtí tébì yẹn, wọ́n yẹn máa sùn ni not even ọ̀tẹ̀ disturb àìbá alágbájá rẹ̀ dáa kó tẹ̀ wọ́n máa ṣe máa ṣe nìyí, wọ́n ṣe máa ṣe nìyí. You have been seeing her post. I've been doing like this. I've been doing like she has posted so many wonderful, nice content, beautiful pictures. See has oh, lovely, beautiful. Oh, regards to my kids. Oh, sorry. Until the day tó jáde tí kò lo irun àbí kankan bẹ́ẹ̀ yẹn, mi tí ẹ mọ bí kíní ẹ̀ ṣe bẹ̀rẹ̀. And that was when you went straight after tó bẹ̀rẹ̀ sí ní bu, tó bẹ̀rẹ̀ sí ní body shame ẹ̀. Ìwọ tó jẹ́ pé fake body yẹn, your body is fake. Oh, fake, oh, fake. Okay, do ṣe bikini photo shoot. You can't open your body. Your body is disgusting. Oh, what disgusting? Oh, fine. Eniola, ugly, ugly. Eniola, this is me without makeup. This is me. This is me without makeup. Do filter gan lè cover ugliness yẹn pẹ̀lú nǹkan tó ṣe fún mi lánàá yẹn. Give me public embarrassment. Make, oh, the people now sending videos like I'm the bad one. Why do you want to damage my reputation? Why? Ìwọ atẹnu àtìlẹ̀jẹ̀dẹ̀ nìyẹn, ó tọrọ kú. Kò sí kò tó kì í tọrọ. Same way nígbà tí tàbí ló ṣe bọ́tà yẹn lọ, ìwọ yìí náà ló máa lọ lé ẹ̀ ló máa ṣe. Same way ìwọ yìí náà ló lọ fi ọmọ ọlọ́mọ ṣe content. You are so evil. Ìkànnì ẹ. Mi ò tí ì rí. Of course, there might be a couple of industry here. We can't rule out the fact that people might just come after you or people might just do stuff to make you Aggravate unnecessarily because they just feel like, but not Eniola, not you and me. Mo ṣe tẹnu mọ́, even the bá àwọn èèyàn tọ́jọ́ ní issue, maybe almost 4 years ago, 5 years ago, 6 years ago, 7 years ago. Eniola, what is the issue between me and you? Almost 25 years of knowing each other. We are not friends anyway. Tọ́lá ìṣọ̀rọ̀ àkìí ṣọ̀rẹ́ kò ṣáà mọ̀ pé ìgbà kan ṣáà wàṣà o lè ṣe kó má pè mí. Ìgbà kan wà tó yẹ pé every time you are always calling me, every time. Mo gbọ́n ju ẹ lọ. I give one final advice now. So why will it now be that ìwọ tó bá deny ẹ wípé mi kọ́ ni mo fún ẹ breakthrough life? Mi ò ń sèrègùn. Please, people, don't get it wrong. Mi kì í sèrègùn o, but ẹ jọ, ṣé kò ní wà painful pé this is somebody tó kówó ẹ lé lórí tó tí gbogbo I am against all the advice that this lady, she's ugly, she's fat, she's not good, don't use her in your movie, don't use her, ọmọ àbá movie jẹ́ gbogbo àṣẹ̀ṣẹ̀ kéré gbà yẹn, gbogbo àṣẹ̀ṣẹ̀ kéré gbà yẹn. I was the first youngest producer. I've been producing movie since age 17. I'm a rich kid. Báyìí pé bí mo ṣe wọ industry, àwọn oní movie máa wá ń lo wọ́n máa wá ń ṣe film nílé wa ni o. Wọ́n máa wá ń ṣe film, wọ́n máa ń ṣe screenplay nílé wa, wọ́n máa ń tàn can I say this is my room, this is wọ́n máa ń tàn ilé wa upside down, wọ́n máa fi, my parents accommodate, wọ́n love àwọn oní film, wọ́n fún wọ́n sí mi. A ní hotel táwọn filmmakers máa ń lò, tó máa ń dé sí, tó máa ti act movie. My father buys equipment, all this equipment that people, they marry all this filming equipment. Ní time yẹn, àwọn tó wà nígbà yẹn, the highest, my father bought it. We have cameras, we have lights. That was what father encouraged me. I love the job. Me kì í ṣe, I don't brag. I'm a rich kid. My family rich. The name of we don't just own house, we own empire street. Ask, we don't pay the Bakare close ní Mushin. Ask BSB Bakare Hotel. Ask where our properties are, left and right. I don't brag. Mi ò jẹ́ kí a lot of people might confuse my personality sí bí abikini, but mo máa ń tijú, onítìjú ni mi ò kí. There's sometimes I might not be able to operate níbi tẹ́lẹ̀ bá pọ̀ sí. It was even recently mo kàn máa ń ṣáà láti fagídí. You will see in my post, you will see in my, èmi ti máa post picture tí mi ní wò. Oh, ṣé àwọn eléyìí ṣe jẹ́ ẹni aláàbò? You need to stop. Èyí tó ṣe lánàá yẹn is the height of it. Eniola, I made you. I made you. I'm not bragging. I made you. Ní time tó ṣe movie yẹn, it was that movie, that singular movie. It's just like bí Jennifer ṣe breakthrough for Funke Akindele, bẹ́ẹ̀ náà ni that my movie ṣe jẹ́ breakthrough ní life ẹ̀ ń gbà yẹn, because you played the role from beginning to the end, and producers they'll see you differently. So the moment they see you differently, they started calling you, calling you, calling you, and you were appreciative till like 10, 7, 5, even as early as 5, 7 years ago that you gbàgbọ́ ṣe máa post gbàgbọ́ ṣe máa celebrate ṣe birthday. You posted me tó ti kọ epistle pa mi now pé this lady right here gave you your first major role and you prayed. So I'm not making mouth. So I'm so sorry if I'm coming out this way or if I've disappointed some people. But God sees my heart that I did this because of the video circulating, because it portrays me as the aggressive one. That's the only reason that I'm making this video. That it was never that I need to make it clear, because I know she will have a lot of people. Mama, you know people now, they like fight, fight. Mama, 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 sọ̀rọ̀ in her favor. What's nonsense this one type? Mama sọ̀rọ̀ in her favor. So because that particular video, I'm not the one. Ask anybody in that event. I was not where because ibi tó ń jókòó sí when Eniola was sitting, I didn't move close. I did not sit down once tí mo fi kúrò ní event yẹn. I stood by. In fact, I felt bad because I'm a role model. I saw the likes of amazing content creators, beautiful content creators that like this lady, Liquor Rose or something. When she saw me, she was like, "Oh, you look so beautiful, like you didn't change." And I'm like, because I'm not a social media person. And she said, and I feel like these new ones, they've watched us over the years. We are like role models to them, that we have inspired them one way or the other. Why will I react like that publicly? Níwájú why do you want me to why? I don't like the reaction in that video. I am not like that. I am not aggressive. I am not a fighter. That is a reaction to an action. It's a reaction to an action.
You don't just frustrate someone like that. The fact that I don't like to live the life you, I don't live fake life. I'm too original. I love to cook my food. I love to drive myself. I love to do things by myself. That is just who I am. If you like, go anywhere with 10, 15 men. I'm entitled to protocol. What's going to be entitled to? But I don't like, I don't do show off. I don't go to my office and stand. I do things in silence. I don't brag. No, I don't. No, wàhálà. Okay, why do you want to paint me black? You will be the one that will come, that will enter my DM, that will abuse, that will come, animalistic behavior. How now? You've been bullying me just because you know that I will not talk. Just when I can't dare what I'm doing right now. So you. Why did you lay your hands on her? See the way, see. Because that's how they make you see it. Okay, somebody has been embarrassing me one on one. Oto. So you are now telling the people that like, I don't know, bloggers want to be behind the scene. Don't record me and I don't record. She's not my friend. How now? Is that not too embarrassing? Don't record me and her. She's going to me. Don't record me and her. I don't understand. It's a reaction to several. She has done it more than, Eniola has done it more than 10 times. Kẹ́tọ́ ní reaction ẹ̀yọ́ kọ́tẹ́ rí yẹn. She has done, ó ti ṣe more than 10. Ó ti ṣe more than 10. I have proofs. You don't put me down. I don't have to be everywhere. Most of the time, I don't go to places because I don't have to be everywhere because why would you want the world to see me as a bad person? Eniola, Ọlọ́run máa dá fún ẹ. Everything you have in you and you are exhibiting it every time, Ọlọ́run á dá fún ẹ. God will pay you in multiple folds because it was genuine love over 20 years ago and I invested in you. I mean, that time, kò sẹ́ni tó máa ń waste owó wọn now. You people might not understand. Forget that it's these days that movie or content, like that time, owó ẹ̀jẹ̀ ni. That time, you want to make movie, you want to make it, it's go easy. Wàá ṣe ọkàn lásán, years you ti balance. So don't let it seem like. So what did I, what is, kí ni mo ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ? Nǹkan tí mo ṣe fún ẹ gan mi ò mọ̀. Kò lè sí nǹkan tí mo ṣe fún ẹ, just bitter. Tó bá sọ nǹkan, yóò bí o ṣe you stop body shaming. It's not about body shaming. Èèyàn tó jẹ́ pé fake life lórí ẹni láì live fake life, everything about it. I'm really trying to control myself here. I'm really trying to control myself here because I know how people take your word and twist it. I just wanted to clear myself that that reaction, that action is a reaction to Eniola's frivolous act. Ó ti ṣe, ó ti pọ̀ gan, ó ti pọ̀ gan. In that party alone, she did it more than four times. Ó dẹ̀ ní style tó máa fi ń ṣe. Ó ní lady yẹn evil, ó ní style. Akọ́kọ́ ṣe fẹ́ bẹ́ẹ̀ pé òun kàn ń gba ìṣeré bí pé akọ́kọ́ ṣe bí pé jọjọjọ. You might not understand. Ó lè dàbí pé ó ń ṣeré, ó lè dàbí pé ó mì nẹ. Ẹ̀kan náà tó bá kọ̀ tí akọ̀ change ojú yẹn ni akọ̀ embarrass ẹ lójú gbogbo èèyàn. Kí ló ní tó ń ṣe chameleon? That's what they are saying. She body shamed other too. But I'm not even body shaming her. But ó lè lọ ṣe surgery. Tó ti kó ìfun àtẹ̀dùn ẹ kúrò ńbẹ̀. Tọkọ mi ò, I don't know much about that stuff. But òun ṣe ti kó brain yẹn kúrò ní, wọ́n ti kó ọpọlọ, wọ́n ti kó brain yẹn kúrò tó ń ju òun wà òun ṣe bí wèrè. Over 20 years. Ọ̀rọ̀ àkẹ́ òmò kan tó jẹ́ ṣé òmò kan tó jẹ́ kọ́ntì ọ̀tọ́ yóò ti mọ̀ over 20 years. Bí fúnra ṣe fẹ́ máa ní sìn kó kí ni o? That's why I don't understand it. It's way beyond. I've known you over 20 years. It's not that I 10 years ago, 5 years ago, 7 years ago. Over 20, like almost 25 years ago. Ah, kí ló lè tó yìí now?
Have proofs of gbogbo nǹkan tó sọ sí mi náà lórí DM. I remember one day, if lady, everybody might not understand this thing. I'm not an outgoing type. Mi kì í jáde. Mi ò kì í máa ń jáde. I will share this experience. First time ever tí mo bá step ẹsẹ̀ mi wọ inú Qlux Club, Qlux Lounge, àbí kí ni tẹ̀tí mọ̀. One time náà ni mo débẹ̀ o, I do club. Wọ́n Eniola ìgboro ní street ni. Òun lè ṣe rí lójú náà ẹ̀kọ́ close mọ́ gbogbo àwọn musician já máa gbó kiri máa gbó ìwọ iná ló fẹ́ dọ̀rẹ́ gbogbo wọn. Forcing yourself ìwọ. Òun ló mú mi wọ first time tó máa mú mi wọ, first time tí Eniola máa mú mi wọ, òun ló mú mi wọ Qlux Club. I will dramatize for you when we enter that club that day. Because mo fọ̀ pé lady tí mo fọ̀ pé evil ni o. She knows that I don't go out like that. So òun dẹ̀ ti gbogbo àwọn tọ́jọ́ wà ń bẹ̀, ọ̀rẹ́ ni wọ́n, ó ti mọ bó ṣe máa ń kíra wọn. So when we enter that club that day, this is the way. Oh, eléyìí kan drag the to fit the, I don't know what this means. So people, this TikTok tó bá ti kúrò, mo máa try láti start again. I don't know what this TikTok is doing. Drag the slider to fit the puzzle. Are you people not sharing? Oh, TikTok, I don't have your time. We entered the club, Qlux Club, first time ever. First time ever that we entered that club. Oh. This is how she was. This is how she was calling me. Me, I was like this. I was just, oh, she was just walking, walking, and I was just like, sometimes she will leave me. Oh, mama, she might be, ah, oh, lè bá mi jáde o, oh, lè bá mi jáde. Ah, because, ah, oh, ṣe, àbí kí ló ń porúkọ ẹ̀ bí pé kó sábà pé baby we enter the club, like, ah, me, I will just do like this. Yeah. What's the bully for? And that marks the last time tí mo máa tẹ̀lé lọ sí club, because I figured out the way she was beginning to feel like, ah, we are the club babes, àwa la wà táwọn, àwa la wà, àwa la mọ gbogbo wọn, àwa la. It's not my lifestyle. It's not my lifestyle. I don't club. I don't do all that stuff. It's not my lifestyle. Ah, why that? Why you putting that wrong narrative about me? So guys, hello sis.
Hello.
Ṣé wà?
Kí ló tẹ ṣe ń ṣe báyìí? Ẹ ju gbogbo eléyìí lọ. You're beautiful. We love you. It doesn't matter nǹkan anybody bá ń sọ. Kò matter. You have your own people. You have your own fans. Ẹ need it. Ẹ you don't need it. Ẹ pa live yín. Ẹ need it. Ẹ jọ alájà. Ẹ jọ.
And ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni ma, bẹ́ẹ̀ni.
Because that video is misrepresenting me. You don't understand?
Bẹ́ẹ̀ni.
Ah, like me, I will not go to party. Mama, mama, for sorry for mama hit èèyàn. You don't. Ẹ jẹ́ understand? So mo ṣe, I'm just shocked. They are. How can you? Mo ti máa ń gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn ni mo ń ṣẹlẹ̀. How can you make something look so real?
Ẹ but because of your office, alájà, ẹ dúró torí ọ́fíìsì yín. Ẹ má máa gbàgbé ọ́fíìsì yẹn o. Ọ́fíìsì tẹ̀ ó lọ́sùn State. Ẹ má máa gbàgbé o. It's a young boy on the call.
Yóò gbẹ ṣe gan ni jàre.
Ẹ má gbàgbé ọ́fíìsì yẹn o. Ẹ má wà carried away. Ẹ pa live yẹn. Ẹ pa. Ẹ pa.
Okay.
Ẹ bá ẹ need it. You don't need it.
Ẹ but people were, ẹ understand me.
A lot of people are looking up to you.
Ẹ but what happened? No, even right there, I feel bad even nígbà tó ṣẹlẹ̀ bí ah, why, ah, maybe because a lot of people tí mo rí rí tó rí mi rí for the first time.
Ẹ go offline. Ó yẹ ẹ go offline ká sọ lórí phone.
Oh, ẹ wá share video tó jẹ́ kí n look, ẹ wá jẹ́ kí n look gbígbé. When I even saw the video sef, I was surprised. Yeah, but it was a reaction. You told everybody, say, don't record me with her, she's not my friend. Now I can tell you that Eniola, calm down. No, now what, that's embarrassing. Why?
But it's okay.
As you understand? So that was what I was saying.
Ẹ pa.
As you understand? That was what I was just saying to her, like, ah, pé jẹ́ kó wá show, ah, but you don't have to go that far now. And that guy tó gbé sẹ́yìn yẹn, Ọlọ́run sọ pé, okay, ṣé tẹ́ bá fẹ́ kó 10 of those guys wà mí nìkan pé mi ò, I don't live like ìwọ ló máa ń live, ìwọ ló ń ṣe gbogbo jẹ gbogbo flex tó live yẹn. You just kàn buy public validation ni, representing yourself as the biggest girl.
I know. Torí ọ́fíìsì yìí, ṣẹ́rí, àwọn èèyàn, they know how to frustrate people, right? But ẹ má worry, ẹ má sort it out. Ẹ jọ, because a lot of people are looking up to you. Mentor ẹ jẹ́ fáwọn a lot of youth. Well, you have your own fan base too as well. And torí ọ́fíìsì tẹ̀ hold, ṣó ti yé yín? Mi ìfẹ́ káwọn èèyàn máa rí yín. Ah, no, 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 no. Ẹ ti ní steez jù yẹn lọ. You are so beautiful and I don't want you to go through that route.
I'm not going there, but when I saw the people started in the video, like, pé wọ́n dàbí pé I'm the one, I'm the fighter. She's not pretending, wọ́n pretend bẹ́ẹ̀ pé I'm just shocked. Yeah.
But you are the one that is doing this wàhálà. Ìwọ ló tún wá bá mi, ìwọ ló wá síbi tí wàá bí wàá bá ẹ náà. Mi ìrírí kan bẹ́ẹ̀ yẹn rí. It is ẹni ni mo tó mọ̀ pé it is not by age sometimes. Táwọn èèyàn bá wà níta jù ẹ lọ, tó bá wà lórí títì jù ẹ lọ, wọ́n jù ẹ lọ.
Ìjà làwọn èèyàn fẹ́ o, content ṣe náà fẹ́ kọ́ lè máa rí nǹkan ṣe content.
Ẹni ọlọ́bọ̀ ṣe wà yẹn, ó show mi wípé ìwọ tó bá because mo street wise mi, you don't understand mi ṣe títí ó kàn fi street wọn mi ni now.
Yanjú ẹ, ẹ máa yanjú ẹ.
A lè jọ, it's over 3 years. Ó ti bẹ̀rẹ̀ kíní yìí for over 3 years ló ti ń ṣe, kó ṣẹ̀ṣẹ̀ máa ṣe.
Alájà, ó ti tó mà, ó yẹ pa Instagram yìí náà, ó ti tó mà. A máa
Ẹ ṣé gan. Thank you so much. Thank you guys. I'm so sorry if I disappoint anybody. I'm so sorry.
Ó yẹ pa live, ẹ pa, ẹ má bínú, ẹ pa, ẹ má ọ́fíìsì yìí o, ọ́fíìsì yìí o.
Ẹ bọ̀ kó lè ẹ tí understand what mo sọ. What I'm saying is, you what image are you trying to put there? You understand? Ṣé o fẹ́ máa jẹ́ káwọn èèyàn rí mi bí oníjà ni? Ẹ tí understand mi o. Ṣé ẹ rí bí even that video sef, ó ah, ó gbé how what was this, that was ó ti ṣe fifth times, reaction ẹyọ kan tèmi nìyẹn. And you know she's into media. I don't do media. She has Eniola Badmus TV. Wọ́n ní bó ṣe máa ń, I don't know. Why will everybody be thinking pé èmi, I'm the troublemaker? And I am not. Ẹ ṣé gan. I'm so sorry for I'm so sorry. But the only thing tí mo kàn wọ́n náà ni wípé it was just a shock. And let me tell you why I even made this video. I won't lie to you. The reason I made this video was that I was trying to do other things.
I love you.
I was trying to do other things. I couldn't do it because here come, those things kept coming. I tell them that are you and why you like that? Why you like that? I'm like, I'm never like anyhow. Now this is just one reaction to several bully, several body eating. That was ní lálẹ́ àná yẹn. That was the feeling. I didn't go there early. Mi ò ṣe red carpet. Mi ò ṣe bó ṣe mo lọ, wọ́n ti ṣe movie dé halfway kí tó débẹ̀. Ó ti ṣe gbogbo. So just one my one reaction. Somebody that I made. Abúlé sọ lẹ́ni wẹ̀ pé I made this lady, I made her. Mo mọ̀ kọ́ tí mo ń sọ. Ṣé ní time tí mo ń sọ yìí, owó ẹ̀jẹ̀ ni ó wá ṣe movie ẹ mọ̀ dàbí bàtà àwọn ògùn dé tó sọ pé wọ́n ṣe ayé.
Pa live ká máa sọ lọ lórí phone. Ẹ stop live.
Guys, I'm so sorry if I'm just so sorry. I need to go. I need to go. Thank you for joining. I need to go.
Ẹ pa.
Mo fẹ́ ká farabalẹ̀ wo nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin Eniola Badmus àti Láìdé Bákàrè yìí dáadáa kó tó di wípé a bẹ̀rẹ̀ sí ní máa dájọ́. Mo mọ̀ wípé ojú ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo wa máa fi wo ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n ẹ wo ọ̀rọ̀ yìí bó ṣe bẹ̀rẹ̀. Bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe ìpàdé tí wọ́n pàdé ní party Eniola Àjàó yìí ni nǹkan tó wà nú àwọn méjèèjì tẹ́lẹ̀. Ọ̀rọ̀ ọjà ti wà nú wọn tipẹ́tipẹ́, láti bí ọdún 3 náà ti ń bára wọn pò. Àmọ́ tẹ́ ẹ bá wo nǹkan tó ṣẹlẹ̀ níbi premiere yìí gangan, ẹ rí wípé Eniola Badmus, ká má parọ́, àwọn gan wọ́n fẹ́ràn torí comment tí mo rí tó pọ̀ jù ni wípé Láìdé Bákàrè wọn ò behave mature. Àmọ́ tẹ́ ẹ bá rí wípé pepper dem tí Eniola Badmus gan ṣe ó pọ̀ kó tó wá di wípé arákùnrin yìí wá react sí gbogbo nǹkan tó ṣe. Ṣe rí, ṣe rí, ṣe rí ẹ, kì í ṣọ̀rẹ́ mi, kì í ṣọ̀rẹ́ mi ní nǹkan tí arábìnrin sọ. Àmọ́ ó wá ní àwọn èsì tí Láìdé Bákàrè tí wọ́n fi sí ọ̀rọ̀ náà lẹ́yìn ìgbà náà. Fọ́nrán yẹn ni mo mú wá fún yín. Ẹ wò ó, ẹ̀yin èèyàn, mi ò fẹ́ kí ẹ jẹ́ á ṣe ègbè sí ọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ á jọ wò ó. Mo mọ̀ wípé àwọn onílàákàyè, àwọn ọlọ́pọlọ pípé wà níbí. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Láìdé Bákàrè fúnra ẹ̀.